Irú èrò ọkàn wo lò ń rò, arákùnrin àti arábìnrin? Wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ gbàwọn ẹ̀bà, ẹ mọ̀ sojú àánú. Bẹ́ẹ̀ bá yó tán, ẹ dọ̀kọ̀ ẹni tí ó fún yín lẹ́bàjẹ́. Nínú ìṣòro, nínú wàhálà, nínú ìdààmú, lọ̀rẹ́ rẹ yá ọ lówó, lẹ́bí rẹ ràn ọ́ lọ́wọ́ nígbà tó ń ké kiri tó rẹni tó lè ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó wá ràn ọ́ lọ́wọ́ yìí ló wá ní lọ́kàn láti pa nítorí pé ó fẹ́ dá owó rẹ̀ padà. Ẹni tó fi ọ́ sídìí òkòwò pé ìwọ náà máa mánéjì eléyìí, ọ̀rẹ́ mi, àjọṣe kékeré ni. Ò ń ronú láti gba okòwò yẹn mọ́ lọ́wọ́, o ò sì lè rí gbà àfi tó bá kúrò láyé, o sì fẹ́ dẹ́mi ẹ̀ légbodò. Ká tiẹ̀ sọ pé o ti dẹ́mi ẹ̀ légbodò. Ṣó o rò wípé ogún tó o jẹ lọ́nà àìtọ́ yẹn ó lè gbé ọ́? Kò lè gbé ọ́. Ìgbà tá a bá fi wíńkà fún yàn náà ni wọ́n fi wín fún yàn padà. Ohun gbogbo pẹ̀lú ẹ̀san o. Ẹ̀yin tí wọ́n ràn lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ fi igi gún ojú olùrànlọ́wọ́ yín, tàbí tí ẹ tiẹ̀ ti fi igi gún, ẹ̀san ń bọ̀ o, ẹ̀san á ké o. Torí pé bí atalẹ̀ bá tààyàn, ẹni tó ta tó bá ń wo ojú ẹ̀, tó bá họ, tó bá bó, tí wọ́n wá fi igi gún ojú ẹ̀ padà, wọ́n bọ̀ wá fi igi gún ojú tiẹ̀ náà o. Ọ̀họ̀rà jẹ́gun lọ. Ẹjá rọra, ẹjá ṣọ́ra. Èwo la fi bí sólóore gan tá à ń bá kiri? Ẹjá sún sẹ́yìn nínú ìwà burúkú. Àìmọye là ń gbọ́ lórí Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣe bára ẹ̀ ní ọ̀rẹ́ tó yá ọ̀rẹ́ ẹ̀ ní 3 million tó sì pa ọ̀rẹ́ ẹ̀ torí pé kò tí ì rí san. Ẹ̀ tó tún yá yàn lówó nù o. Mélòó mélòó ẹ̀yin tí wọ́n wá yá lówó tẹ́ ẹ̀ tí ì rí san, tẹ́ ẹ̀ sì rò pé wàhálà ọ̀rẹ́ yín ń pọ̀, ó fẹ́ béèrè owó ẹ̀. Wàhálà olùrànlọ́wọ́ yín ń pọ̀, ó fẹ́ gbowó ẹ̀ padà, ṣùgbọ́n ẹ̀ ṣetán láti san owó tó yẹ kẹ́ ẹ wá san nínú owó gbàmọ́jẹ́ ọ́, ẹ wá fi rán aya nípa sí i. Ẹ fi fòògùn sínú oúnjẹ tẹ́ ẹ jọ jẹ nítorí kó lè bá a kú dànù, kẹ́ ẹ lè bá a jogún tó fi í lẹ̀ táwọn ẹbí rẹ̀ ọ̀mọ́ ń pẹ́, kẹ́ ẹ lè bá a padà sọ wípé ẹjọ́ dálé iṣẹ́ lẹ̀ ni. Ẹ mọ́ra yín o. Wàhálà ọjọ́ iwájú ni fún yín.